TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọdún ọdún yìí á yabo, ọdún ọdún yìí á mìrègèdè, pèrègèdè la ó yè o. Àkú ọdún, àkú ìyèdún, àsìkò ọdún tuntun lẹ́yìn tí a kọ́ sí lánàá. A kí gbogbo yín pátápátá tẹ́jọ́ olólùfẹ́ Bàbá Gbàgede Ìkànnì TV wípé àkú ọdún tuntun o. Lágbo àṣẹ Olódùmarè, àdúrà kan ṣoṣo lẹ́yìn tá a ní fún yín wípé ọdún yìí bá ti ṣe wọnú ẹ̀ pátápátá ló máa jẹ́ wípé ire gbogbo, àlàáfíà, ayọ̀ tó ń ti lọ síwájú àti ìtẹ̀síwájú pátápátá ni yóò máa dé bá wa àti ẹ̀yin pátápátá lọ́dún tí a wà yìí. Ṣé wàá rí bí ọdún yìí ti ṣe ń lọ sópin pátápátá bákan náà ló jẹ́ wípé gbogbo ohun burúkú pátápátá lẹ́yìn tó wà nínú ọdún náà, Olódùmarè máa wá gbé kó sẹ́gbẹ̀ẹ́ kan, kò ní jẹ́ kọ̀ọ̀kan báyìí kó yọ̀dọ̀ yín. Àmú rere pátápátá èyí tó wà lọ́dún yìí ló máa jẹ́ tèmi àtẹ̀yìn o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín èyí tẹ́ fẹ́ràn jù láti máa gbọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ lónìí láti máa kiri pé àkú ọdún o, àsìkò àmójúbà ọdún tuntun. Elédùmarè á jẹ́ kó ọdún èyí tí ẹ yẹ pé 2023 kó sàn wá sáyọ̀ tòun tàlàáfíà o. Òní náà lọ́jọ́ kejì oṣù ṣẹrẹ ọdún 2022, 2023 ò jàre, ajẹ́màkìyín káàbọ̀ sí ọdún tuntun tí a wà yìí. Ó yá, ẹ jẹ́ kó mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala àkọ́kọ́ èyí tó kọ́ máa ń fojú hàn náà ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìròyìn kà fún yín o. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí láàárọ̀ tòní. Àkọ́kọ́ kókó ìròyìn èyí tó ń bẹ ń bí ló máa pé orí ló máa yọ mí, ǹbá ti dẹni àgbégbìn, bẹ́ẹ̀ sì rèé náà bá ti bá ìṣẹ̀lẹ̀ àdó olóró lọ. Tá ń wí bẹ́ẹ̀, ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ló máa sọ̀rọ̀ yìí o. Ẹgbọ́n, ìgbà wo gan lè ṣẹlẹ̀, ìgbà wo gan ni? Ẹ ṣáà farabalẹ̀, ẹ tẹ́síbìlẹ̀ jẹ́, ẹ wá nǹkan fìdílé torí pé ẹ ò gbọ́ làbárí ọ̀rọ̀ láàárọ̀ tòní. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pe ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àyẹ̀wò sí àwọn ibi tí wọ́n ń kó epo sí nílẹ̀ wa Nàìjíríà, láti bẹ̀rẹ̀ sí ní máa ta àwọn nǹkan pa tí wọ́n ti ṣí àwọn nǹkan sílẹ̀ képo lè wà nílẹ̀ ìdáadáa o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pe ẹ wò ó, ààrẹ fún gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pè ìpè báyìí sẹ́yìn tí ó jẹ́ agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti tètè lọ fọwọ́ òfin mú adarí fún àjọ DSS. Ẹgbọ́n ṣoṣe ṣìṣá, ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀láǹfààní o láti gbọ́. Ìmí tuntun bẹ́ẹ̀ láàrọ̀ yìí ló ń pe àjọ tí a mọ̀ sí CAN ti kọ lẹ́tà sí àwọn ọmọ Nàìjíríà pátápátá tòun tàwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ máa tẹ́tí kẹsì máa gbọ́rọ̀ lẹ́yìn tí ẹ̀mí ń sọ lẹ́yìn ọdún 2023. Ayé mà ṣì wá bẹ́ẹ̀ bá kúrò lórí ipò tán, ayé gan sì tún gùn lọ gbọ̀nàgbọ̀nà. Ẹ tẹ́ jẹ́jẹ́ torí pé kí ni ilẹ̀ ń yọ̀. Àjọ CAN ló ń wí bẹ́ẹ̀ o. Ẹ ó gbọ́ dáadáa tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn náà lọ́lọ́kan òjọ̀kan láàárọ̀ yìí o. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pé ààrẹ Muhammadu Buhari, ṣé ká má parọ́ fún ẹ bẹ́ẹ̀ ká sì má tún ẹ wà láyè, káwọn bá ní parọ́ báwọn bá sì ní gbé kinní ọ̀hún pẹ̀lú ẹsẹ̀ ìsọ̀rọ̀ síta. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari ti fi ìdí rẹmi pátápátá nínú òṣèlú torílẹ̀-èdè Nàìjíríà o. Táwọn wí bẹ́ẹ̀, àjọ NBF ló máa sọ yìí jáde. Bákan náà, ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pé àwọn òbí àwọn ọmọ Chibok léyìí tí wọ́n jí gbé lọ́bẹ̀rẹ̀ ní wí fún ààrẹ Muhammadu Buhari pé ń bá bá ìlérí tẹ́ ṣe láti ọdún 2015.
Ẹ mà tí ì múṣẹ pé ẹ máa bá wa gba àwọn ọmọ wa kéékèèké lẹ́yìn tí àwọn Boko Haram jí gbé lọ́dún 2014 sílẹ̀ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé àwọn òbí wọn ti kọ lẹ́tà. Ẹ ò gbọ́ làbárí ẹ̀ láàrọ̀ yìí. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàrọ̀ yìí bákan náà ló máa ń pé ààyè lò lóòótọ́, nǹkan burú jáì o. Wọ́n pé àwọn ẹbí kan làwọn agbénipa ṣàdédé lọ sílé wọn, wọ́n lọ gbẹ̀mí lẹ́nu wọn, wọ́n jọmọ̀ gbé. Kódà ọmọ ọ̀dọ̀ náà wọ́n ti gbé lẹ́yìn rẹ̀ yìí kọ́, wọ́n ti sọ̀nà sílé. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló ń bọ̀ láàárọ̀ tòní. Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín. Ẹ jẹ́ ń lọ pa, mò ń bọ̀ wá.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ṣe bẹ́ẹ̀ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ láàárọ̀ tòní láti mú wá fún yín gbogbo àwọn ìròyìn pátápátá léyìí tó wà lóní yàjóyàjó. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà lóde ń bí láàárọ̀ yìí o. Wọ́n pé àkọ́kọ́ ròyìn léyìí tó kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú sí mi wàkùwàkù láàárọ̀ yìí pé kí n bẹ̀rẹ̀ sí ní kà wọ́n ló pé ẹ wò ó, orí ló mà kómi yọkẹ lọ́dún 2014 ǹbá ti dẹni àgbégbìn táwọn bíbẹ̀. Ààrẹ Muhammadu Buhari ló fọ̀rọ̀ náà léde o. Wọ́n pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé orí ló mà ṣàdédé kóun yọ, òun ò bá ti dẹni àgbégbìn lẹ́yìn tó pé ilẹ̀ yóò ti jẹun ti pẹ́tipẹ́ bó o bá kí n ṣe Lódùmarè èyí tó padà dáhùn sí o. Ààrẹ Buhari ló pe ọ̀pọ̀lọpẹ́ ẹni tí a mọ̀ sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ẹni tí a mọ̀ sí Rabiu Musa Kwankwaso, lẹ́yìn tí ó tún jẹ́ ẹni tó ń dupò ààrẹ lábẹ́ òṣèlú tá a mọ̀ sí Nigerian National People's Party, ìyẹn NNPP o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lẹ́yìn tó ṣàdédé bò òun lọ́kọ̀ọ̀kan wípé bàbá ẹgbà ọ̀fọkọ̀ ìṣaranigin, ẹ máa fi polongo ètò ìdìbò lọ́dún 2014. Ó pèsè rí ọkọ̀ tóun wà nínú ẹ̀ yìí gan ló jẹ́ wípé ní ọjọ́ kan tí àwọn bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò làwọn ṣàdédé rẹ̀ wípé àṣà wọn kan lẹ́yìn tí ló ń bí wọ́n ti lọ gbé àdó olóró sínú ọkọ̀ jíìpù kan o. Wọ́n pé ṣàdédé lọkọ̀ ń ṣàdédé tó gbà mú. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ti rí pé òkú àwọn èèyàn ló ti wà nínú ọkọ̀, kódà ẹ̀jẹ̀ gan ta sí òun lára. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, ọ̀pọ̀lọpọ̀ Olódùmarè tí ò padà jẹ́ kí ẹ̀mí òun bọ̀ o. Ó pé ọkọ̀ náà ló jẹ́ Land Rovers kan lẹ́yìn tí ó jẹ́ ọkọ̀ tó ń yẹta bẹ́ẹ̀ tí nǹkan burúkú ò lè ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ẹni tí ó padà wá tẹ̀wájú báyìí pé ọ̀pọ̀lọpọ̀ Rabiu Kwankwaso lára òun tòun ti Elédùmarè tó pé a òun ò ní kú. Àmọ́ níjẹ́ náà ó pé àwọn ẹ̀yà ara èèyàn lòun mà ńlẹ̀ lẹ́yìn ìgbà tí kinní ọ̀hún ti ṣàdédé dún. Ẹ wò ó, Ọlọ́run kọ́lọ́ máa ṣàánú wá ń bẹ̀ ni. Ààrẹ Muhammadu Buhari ń bẹ̀rẹ̀ sí ní gbórí rẹ̀ mú tó ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé orí ló padà wá kó òun yọ, òun ò bá ti dẹni àgbégbìn lọ́jọ́ tó ti pẹ́. Ó yá, ẹjẹ́ mú míì èyí tó tún bẹ̀ ń bí láàárọ̀ yìí tó ń pè ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà lọ́pọ̀ àwọn ti ṣetán báyìí láti tètè rí wípé àwọn epo léyìí tí ó jẹ́ epo rọ̀bì nílẹ̀ wa Nàìjíríà táwọn kan ṣàdédé kó sòdí tọkọ̀ láti kó jáde kó sì ta níye tí epo ó wà lábẹ́ òfin ló mà jẹ́ pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa tú iléeṣẹ́ wọn wò yẹbẹyẹbẹ báyìí o.
Wọ́n pé àjọ kan tí a mọ̀ sí NIMPRA lọ́pọ̀dà wá ń sọ̀rọ̀ náà léde wípé ọ̀pọ̀lọpọ̀ ilé-iṣẹ́ lẹ́yìn tí ó ń tẹ epo tó sì kó epo sí ni wọ́n ń tẹ epo lọ́wọ́n gógó fáwọn ilé-iṣẹ́ tí ń tepo. Wọ́n pé èyí ló padà wá jẹ́ ohun ìbànújẹ́ pátápátá tó sì lòdì sí òfin nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà, ìyẹn Farouk Ahmed, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí máa lọ sáwọn ibi tí ìkópo epo sí yìí lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n pé àwọn yóò bẹ̀rẹ̀ sí máa ti àwọn iléeṣẹ́ ọ̀hún pa lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPMAN, òun náà padà wá sọ̀rọ̀ nílùú Suleja, ìyẹn Muhammed Shuaibu, wípé ẹgbẹ́ òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín, bẹ́ẹ̀ bá ti bẹ̀ pa wàhálà rẹ̀ tún fẹ́ dálẹ̀ o. Ó pé títì pa lóòótọ́ ó jẹ́ ìgbésẹ̀ lẹ́yìn tó ní ìtumọ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ẹ fẹ́ gbòótọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ bá ti pa kò tún ní sípò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó ní ọ̀nà kan ṣoṣo rèé, bẹ́ẹ̀ kẹ́ tó ti pa ẹ kọ́kọ́ epo lẹ́yìn tó wà nù bẹ̀ ẹ kò jáde náà káwọn èèyàn lè láǹfààní láti répo rà. Àmọ́ bẹ́ẹ̀ bá kọ̀ lọ ti pa lásánlàsàn tépo sì wà nù bẹ̀, ìyà yóò tún pọ̀ sí, kò wá ní sípò rárá, àmọ́ owó yóò wà lápò àwọn èèyàn, wọn tún ní répo owó, wọn tún ní répo ọ̀hún rà. Ẹ wò ó, ẹ má dá wàhálà lẹ́ o, ẹ padà rí wípé ẹ kó epo inú rẹ̀ jáde ni. Ẹni tí ń ṣe iléeṣẹ́ fún eré tó ń rí sí epo lórílẹ̀‐èdè Nàìjíríà ló fọ̀rọ̀ léde láàárọ̀ tòní pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ti àwọn iléeṣẹ́ epo kọ̀ọ̀kan pa nílẹ̀ yìí. Ó yá, ẹ jẹ́ wò mí èyí tó wà lóde ń bí ká lọ sí báǹkì àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí ẹni tí ń ṣe gómìnà fún báǹkì ọ̀hún, ìyẹn Godwin Emefiele, ti bẹ̀rẹ̀ sí ní wí fún ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà tòun ti mínísítà tó ń rí sí ètò ìdájọ́ nílẹ̀ yìí, ìyẹn Abubakar Malami, níbi tó ti ń pè ìpè wípé ẹ wò ó, ẹ tètè lọ fọwọ́ òfin, ẹ lọ fi gbé Yusuf Magaji Bichi lẹ́ni tí ń ṣe adarí fún àjọ tí a mọ̀ sí DSS. Wọ́n pé Emefiele ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde lẹ́yìn ìgbà tó ti kọ ìwé ìfẹ̀sùn kan láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀ tí a mọ̀ sí Peter Abango. Ó pé òun fẹ́ kó tètè lọ fọwọ́ òfin mẹ́ni tí a mọ̀ sí adarí fún àjọ DSS náà, ìyẹn Yusuf Magaji Bichi o. Wọ́n pé Godwin Emefiele ló sọ̀rọ̀ wọ̀nyí jáde lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ fi àwọn ẹ̀sùn kankan kàn án, bẹ́ẹ̀ sì rèé tó ti gbìyànjú láti fọwọ́ òfin gbé, àmọ́ tí kíní ọ̀hún ò padà ṣẹnu rè o. Wọ́n pé tí ẹ̀ bá gbàgbé, lọ́jọ́ 30 oṣù kejìlá ọdún 2022 ló mà jẹ́ pé ilé ẹjọ́ ṣàdédé dá wọn lọ́wọ́ kan pé ẹ ò gbọ́dọ̀ gbé wọn rárá àti rárá. Kódà tẹ́ ẹ bá tún gbàgbé bákan náà, lọ́jọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún tí a tó lọ tán yìí náà tún ilé ẹjọ́ tún padà pa láṣẹ pé àwọn ò fẹ́ gbọ́ wípé ẹnikẹ́ni ló lọ fọwọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí adarí fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí o. Ẹni tí ń ṣe adarí fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Godwin Emefiele, tí ń pe ìpè báyìí wípé ẹ lọ gbé ẹni tí a mọ̀ sí adarí fún àjọ DSS, wàhálà rẹ̀ pọ̀ jù, tí ẹ ti ń pọ̀ jù nínú ọ̀rọ̀ lẹ́yìn tó wà nílẹ̀ yìí o. Ó yá, ẹjẹ́ mú èyí ní èyí tó ń bẹ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí tó ń pe àjọ CAN, ìyẹn Christian Association of Nigeria, CAN, ti bẹ̀rẹ̀ sí ní wí fáwọn olóṣèlú tó wọ́n ti àwọn adarí pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ máa ṣọ́ kìíní yìí ṣe, ẹ ṣe díẹ̀díẹ̀, ọ̀rọ̀ tẹ́ máa sọ ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́rọ̀ ẹnu yìí tó pé ayé tẹ̀rí yìí kò pé méjì o. Wọ́n pe ṣẹlẹ̀ lẹ́yìn ètò ìdìbò ọdún 23, ayé sì wà, bẹ́ẹ̀ sì rèé, ayé sì ń tẹ̀wájú. Ohun tẹ́ bá ṣe nísìnyí, àwọn ọmọ Nàìjíríà ò ní gbàgbé yín láíláí àti láíláí mà ní. Ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ náà, ìyẹn Archbishop Daniel sí ọkọ̀, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde pọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ lẹ́yìn táwọn olóṣèlú ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí ló ń ṣe àfihàn wípé ó ṣeé ṣe lẹ́yìn ètò òdìbò kí wàhálà padà ṣẹlẹ̀ tàbí káwọn ẹlòmíì kó má lè bọ́ta wá ṣe ṣeré tàbí bá ọmọ Nàìjíríà ṣeré mọ́ látàrí ìwàkiwà èyí tó ń wò. Ẹgbẹ́ náà ló pé ẹ mú kínní ọ̀hún jẹ́jẹ́, ẹ̀tàyé jẹ́jẹ́, torí ilẹ̀ ń yọ̀ o. Wọ́n pe ẹgbẹ́ ọ̀hún padà wá ń tẹ̀wájú bákan náà wípé ẹ tètè rí wípé ẹ mú ọ̀pọ̀ Ọlọ́run dúró, kẹsì wípé ẹ mú àwọn ọmọ Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ ẹ̀bí yín, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà tó ń ti ìdààmú lè tẹ̀ ń padà ń kọ lẹ́tà sí yìí látàrí bẹ́ẹ̀ tí ń ṣe ọmọ Nàìjíríà, ó ṣeé ṣe Lẹ́yìn ètò ìdìbò ọdún 2023, kẹwàá mọ̀ wípé ayé ṣì wà o. Ó kò ń padà wá ń tẹ̀wájú nípa sísọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ètò ààbò fún ọmọ Nàìjíríà lọ́dún 2023 òun ni kọ́ ètè mú lọ́kùnkúndùn o, torí pé ètò ààbò fún ọmọ Nàìjíríà ó ṣe pàtàkì jùlọ. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ìròyìn yẹn, ó wà nínú ìwé ìròyìn Daily Post èyí tó jáde láàárọ̀ tòní. Ọ̀yà ẹja tẹ̀ pápápá ká mú ìwé ìròyìn Vanguard èyí tó ń bẹ́ ń bí láàárọ̀ yìí tó ń pe Ààrẹ Muhammadu Buhari ó jẹ́ wá gbòótọ́ ọ̀rọ̀. Àjọ MBF wọ́n fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún Ààrẹ Muhammadu Buhari o. Wọ́n pe àjọ kan tí a mọ̀ sí Middle Belt Forum, MBF, ti bẹ̀rẹ̀ sí ní pé Ààrẹ Muhammadu Buhari báyìí fa etí wọn wípé Ààrẹ Muhammadu Buhari wá gbòótọ́ ọ̀rọ̀ èyí tá a fẹ́ sọ fún ẹ. Wọ́n pé Ààrẹ Muhammadu Buhari ó ti padà fi ìdí rẹmi pátápátá lórí gbogbo nǹkan léyìí tó ń ṣe láti ọdún 2023 o. Wọ́n pé láti iye ìgbà ìwádìí ti wà nípò tí di àkókò tí a wà yìí, Ààrẹ Muhammadu Buhari ó mà ti fìdí rẹmi màní. Wọ́n pé Ààrẹ Buhari, àmọ́ ọ̀nà kan ṣoṣo láti rí pé nǹkan padà ṣẹnure fún ẹ gẹ́gẹ́ bí ààrẹ òun náà ní pé kò rí pé ó padà parí gẹ́gẹ́ bí ìjọba lẹ́yìn tí yóò dá o. Àwọn ẹgbẹ́ náà ní ìgbà tí wọ́n padà wá ń sọ̀rọ̀ níbi tí wọ́n ti sọ fún Ààrẹ Muhammadu Buhari wípé ó pọn dandan fún láti pé ètò ìdìbò ọdún 2023 ló padà wá láìsí wàhálà tàbí ìdààmú kankan o. Wọ́n pẹ́ láti ọdún 2015 lẹ́yìn tí Ààrẹ Muhammadu Buhari ti wà lórí ipò, nǹkan ò ṣẹnure fáwọn ọmọ Nàìjíríà o. Ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ adarí tó ń ti ààrẹ fún ẹgbẹ́ tí a mọ̀ sí MBF náà, Dókítà Bitrus Pogu, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ó yẹ kí Ààrẹ Buhari tètè dìde kó sì tètè mọ̀ wípé òun ti fìdí rẹmi pátápátá nílẹ̀ yìí o. Ọwọ́ ń padà ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀nà kan ṣoṣo láti rí pé ó padà yí kíní ọ̀hún padà sí rere ní pé kó tètè rí pé ètò ìdìbò ọdún 23 ló wáyé láìsí ìjà, ìdààmú, ogun tàbí wàhálà nílẹ̀ yìí o. Àwọn ẹgbẹ́ náà lọ́tún padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ohun tí àwọn mọ̀ ní pé Ààrẹ Muhammadu Buhari ti padà fi ìdí rẹmi pátápátá. Elédùmarè òkú ní jẹ́ ká fi ìdí rẹmi o. Ìmí tuntun bẹ́ńbẹ́ láàrẹ̀ yìí ló ń pe àwọn òbí kankan tí wọ́n ti àwọn ẹbí lẹ́yìn tí àwọn tí ó jẹ́ ọmọ Chibok tí wọ́n jí àwọn gbé ló mà jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wa Ààrẹ Muhammadu Buhari báyìí wípé gbogbo ìlérí lẹ́yìn tó ṣe fún àwọn láti ọdún 2015 tètè múṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Àwọn òbí náà ló bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà sí Ààrẹ Muhammadu Buhari pé àwọn ọmọ wọn lẹ́yìn tí wọ́n wà lábẹ́ àwọn Boko Haram tó tí ì rí ìgbàlà sílẹ̀, tó sì tí kúrò lábẹ́ àkàtà wọn, àwọn fẹ́ kọ́lẹ́tì wá bá wọn nílé o. Ẹ̀bí náà lẹ́yìn tó padà wá sọ̀rọ̀ náà jáde láti ẹgbẹ́ kan tí a mọ̀ sí àwọn òbí lẹ́yìn tí àwọn Boko Haram tí wọ́n jọmọ̀ wọn gbé, tí adarí kan tí a mọ̀ sí Yana Galangi àti Zana Lawan tí wọ́n fọwọ́ sí ìwé náà wípé Ààrẹ Muhammadu Buhari ó ti kọ̀ báyìí láti dá wọn lóhùn láti yọ̀dún ìwà o. Wọ́n ní tẹ̀ bá gbàgbé, lóṣù kẹrin ọdún 2014 làwọn tó jẹ́ Boko Haram yìí ṣàdédé jí àwọn ọmọ kéékèèké obìnrin léyìí tó wà ní ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Government Girls Secondary School èyí tó ń bẹ ní ìlú Chibok ní ìpínlẹ̀ Borno, tí wọ́n mà tó bí 200 ó lé díẹ̀ níye. Wọ́n pé àwọn ọmọdébìnrin yìí gan-an pé díẹ̀ nínú wọn lẹ́yìn tí ó tó 180 níye ló ti padà wálé, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn tí ó tó bí 96 níye ló sì wà lákàtà àwọn Boko Haram. Àwọn òbí náà lọ tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé àwọn ò fẹ́ ṣe ìrántí mọ́ lọ́dún 23 o. Wọ́n ní ohun tí àwọn fẹ́ mọ̀ ní pé àwọn fẹ́ gbogbo àwọn ọmọ ìjókòó lákàtà wọn. Ààrẹ Muhammadu Buhari, tètè dá àwọn ọmọ wa padà sákàtà wa, bí bẹ́ẹ̀ kọ́ inú àwọn ò ní dùn o. Àwọn òbí ọmọ Chibok lè tí wọ́n jí gbé Robert nífọ̀ yìí léde o. Ó yá, ẹja lọ báyìí sí ìpínlẹ̀ Ògùn níbi tí àwọn agbẹnipa ti ṣàdédé pa àwọn méjì kan tí wọ́n jẹ́ tọkọ-taya o. Wọ́n pé àwọn àtìláwí yìí lọ́sàdé ya wọ ilé kan ní ọjọ́ Sunday lẹ́yìn ìgbà tó gbé àwọn èèyàn ti padà ké Happy New Year tán o. Wọ́n pé wọ́n pa ẹnìkan tí a mọ̀ sí Kẹ́hìndé Fatinoye lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé kódà wọ́n tún pa ìyàwó rẹ̀ lẹ́yìn tí òun náà tún ṣiṣẹ́ ní ilé ẹ̀kọ́ fáfitì tí a mọ̀ sí FUNAAB. Ìròyìn ọ̀hún ló padà wá ń tẹ̀wájú bákan náà wípé ilé wọn lẹ́yìn tó wà ní Ìbàrà ní GRA Gan ni wọ́n ṣàdédé yàwọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti ké ọdún 2023 tán. Wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé sọ̀nà sílé náà lẹ́yìn ìgbà tó pa àwọn méjèèjì tán o. Kódà wọ́n jí ọmọ gbé tòun ti ẹni tí ó tún jẹ́ ọmọ ọ̀dọ̀ níbẹ̀ o. Ẹni tí ń ṣe adarí tóun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti padà wá fọ̀rọ̀ náà léde wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Kódà àwọn ti fọwọ́ fún ẹnìkan lórí ọ̀rọ̀ náà, àmọ́ àwọn fẹ́ mọ̀ òkodo ọ̀rọ̀ ìdí gan ohun tó wáyé ní àgbègbè náà o. Wọ́n pé ní dédé aago 12 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ wò ó, kọ́lọ́ máa ṣàánú wá ń bẹ̀ kójú wa má rí bí lọ́dún 2023 o. Ẹ wò ó, ẹ jẹ́ lọ sókè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹ ò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yíyànnàná àwọn ìròyìn tàmú wá fún yín yìí.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti mọ̀ wípé abala ìkẹta náà la wà báyìí, ìyẹn ibi tá a ti máa ń mú èèyàn náà fún yín gbọ́ àwọn èyí tá a ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé abẹ́ sí gbogbo agé òkú ẹ̀ lóní kúkú lóní gíga fún yín báyìí. Tóyìn Sọdí Kabẹ́ ti wà ní ìkàlẹ̀ láàárọ̀ yìí. À ń bẹ̀ yín àti ń rọ̀ yín láti pé ẹ tẹ̀lé wa lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti rí pẹ̀pẹ̀ wá fún ìpolówó ọjà. Bóyá ẹ jẹ́ bẹ̀rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan àwọn ìròyìn èyí tó wà níbí láti bẹ̀rẹ̀ sí yànnà ẹ̀ fún yín o. Àkọ́kọ́ èyí tó wà níbí ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ Elédùmarè, ọ̀pọ̀lọpọ̀ Kwankwaso lẹ́yìn tó gbọ̀n múlẹ̀, òun ò bá ti padà dé ní àgbégbìn o. Ó pé nígbà kan rí òun rántí lọ́dún 2014 nígbà náà tó ń bọ́ta láti bẹ̀rẹ̀ sí máa polongo ètò ìdìbò pé òun rèé, òun fẹ́ lọ fún ààrẹ lábẹ́ òṣèlú tá a mọ̀ sí APC. Ó ní nígbà náà lọ́hùn-ún àwọn kan tó lọ sọ àdó olóró sínú ọkọ̀ kan léyìí tó pé ó jẹ́ akọ̀ akọ̀wọ́rìn òun. Ó ní pé Ọlọ́run jù wọn pé ọkọ̀ yìí kọ́ lòun wà ń bẹ̀. Ó ní ọkọ̀ tuntun kan tó ṣẹ̀ gbé fóun lòun wá wà nínú ẹ̀yẹ ọkọ̀ yẹn. Wọ́n ní pé ọkọ̀ yìí ó jẹ́ ọkọ̀ ayẹta. Bákan náà sì túre ọpẹ́lọpẹ́ pé wọ́n ṣẹ̀ gbọ́kọ̀ yìí tuntun fún ni tó fi jẹ́ pé ẹnì kọ́kẹ́ ni ò wá tètè mọ̀. Ó ní àkókò yìí òun wà ní ọkọ̀ tuntun yìí, àṣẹ wọn ti gbé bọ́ǹbù ìyẹn àdó olóró sínú ọkọ̀ kejì. Ó ní ṣàdédé làwọn ṣàdédé gbọ́ bùhá, ibẹ̀ làwọn ti mọ̀ wípé nǹkan kan ti ṣẹlẹ̀. Wọ́n ní kàtó kàtó fọ̀ ẹ̀jẹ̀ ta sóhun gan lára, òun sì rí ẹ̀yà ara àwọn èèyàn ńlẹ̀ńlẹ̀. Ó ní èyí bọ̀ ń lọ́kàn jẹ́ púpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ Kwankwaso lè tó gbọ́kọ̀ fóun. Ó túmọ̀ sí pé ààrẹ Muhammadu Buhari náà ti rí díẹ̀ kó di pé àwọn kan padà di ààrẹ. Wọ́n mọ̀ pé àwọn àtìláwí yìí ń pani wọn, wọ́n sì ń pani bó ti ṣe wù wọ́n ni. Wọ́n sọ ọ̀kan ní pé nígbà náà lẹ́yìn ìgbà tí Kwankwaso gbọ́kọ̀ yìí fáwọn, ó sọ wípé torí àwọn tó jẹ́ olóṣèlú táwọn jọ ń tákà, ó ṣe pé wọ́n máa fẹ́ gbẹ̀mí òun. Lẹ́yìn ìgbà tó ṣèlú wọn á tán kọ́, ó padà di ààrẹ. Kíní ọ̀hún sì ń tẹ̀wájú, àwọn àtìláwí sì ń pààyàn, wọ́n sì ń dẹ̀mí àwọn èèyàn légbodò. Ààrẹ Buhari ṣàrí díẹ̀ ńbẹ̀. Èyí gan ló yẹ kó wá jẹ́ kó wá tẹ̀ kí ní tiwá bí wọn pátápátá kó gbé ìgbésẹ̀ léyìí tó jẹ́ ìgbésẹ̀ akin. Tó ní àwọn kọ̀ọ̀kan ṣe ń pariwo ẹ yọ àwọn tó wà lẹ́jẹ́rí bí adarí fún ikọ̀ ológun kù ńbẹ̀, bóyá tó bá tiẹ̀ yọ wọ́n kù ńbẹ̀, ó ṣeé ṣe káwọn tó mí tó bá bọ́ síbẹ̀ kí nǹkan lè ṣẹlẹ̀ rí ńbẹ̀. Àmọ́ apá abita wà rèé, ìyẹn ní pé kí ní ìdíṣẹ̀lẹ̀ sáàrẹ Muhammadu Buhari fúnra ẹ̀gbọ́n rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Àmọ́ síbẹ̀síbẹ̀ a sì wà ní ẹ̀ha tó ń ti ibi tí a wà tẹ́ pé Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀rù fẹ̀mí ara ẹni, ẹlòmíì ò lè rìn láti bí lọ síbẹ̀ yẹn. Wọ́n bá gbòbí kan, wọ́n bá gbọ́mọ kan lé nígbà bí ọmọ ṣe parí ilé ẹ̀kọ́, wọ́n ní ó yá, ẹ wàá lọ ṣe àgùnbánirọ̀ ẹ̀mí báyìí báyìí. Ẹ̀rù á bẹ̀rẹ̀ sí máa bò bí pé ẹ́ ibi tó ti ń ju bọ́ǹbù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù, ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ gbẹ̀mí mì, ọ̀pọ̀lọpọ̀ lẹ́ẹ̀kó tẹ́kó yẹ kó ṣe nǹkan rẹ̀ nílẹ̀ yìí, wọ́n ti padà dá wọn lẹ́nu, wọ́n ti padà dẹ́nu légbodò láì tó ọjọ́. Lórí kìíní, lórí pé àwọn ẹ̀bí tẹ́ pé àwọn tó wà lókè ló ṣẹ́, kò ń ṣe àwọn tó wà nísàlẹ̀. Tẹ́ pé àwọn tó àtìláwí tó yẹ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dàlúrú yìí, tẹ́ bá wò lọ́sùn tẹ́ wò lọ sósì, ẹ máa ń pé àìkàwé, àìrí nǹkan tẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí gbà padà lọ́wọ́ ìjọba, bí ètò ẹ̀kọ́, bí ilé ìwòsàn yìí tó péye, bí iṣẹ́ tó dáa àti ọ̀nà geere ló ń padà fa àwọn ìwà burúkú lè tó pọ̀lọpọ̀ wọ́n wù yìí. Tẹ́wọ̀n wò pé káwọn báyìí sì máa dá wàhálà sílẹ̀ bí ìjọba á rí tàwọn wò, ló ń fà pé àwọn olùmí máa gbẹ̀mí mì, àwọn kan sọ ẹ̀mí wọn nù látàrí wàhálà lè tẹ́ pé kò ń ṣe àwọn èèyàn ló fà á, tó pé àwọn tó wà lókè tó wà ní ìjọba gò ló fà á. Bí iṣẹ́ bá wà nílẹ̀, bí oníkálukú bá níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, tá ń fẹ́ ráyè ìgbésùmọ̀mí. Bọ́pọ̀lọpọ̀ bá lọ sílé ìwé, tá ń fẹ́ ráyè ìgbésùmọ̀mí. Kódà àwọn gbogbo èèyàn ló máa kẹ̀yìn sí ìgbésùmọ̀mí. Àmọ́ ibi tí ó yẹ pé iṣẹ́ ò ti wà ń bẹ̀, tẹ́kọ̀ọ́ ń sọ fún wa pé kò síṣẹ́ o, ẹ má darí láàmú o, ẹ lọ kọ́ṣẹ́ ní máa ṣiṣẹ́ àgbẹ̀, ibẹ̀ ni nǹkan báyìí máa ti wà, ó sì máa ti pọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ńkọ́, ó pé ẹni tí ọba kọ́ ní ìkà, bóun náà bá fúnra bá ṣèkà, ó túmọ̀ sí pé ìkà ń gbé ní tòun gan fúnra ẹ̀ ni. Ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, bí nǹkan bá tiẹ̀ lé gágá tó tiẹ̀ di gógó, ọ̀nà míì tún wà tá lè gbégbà kí ni ọ̀hún lè lé lóòótọ́. Àmọ́ bí nǹkan bá da, bàbá ṣe nǹkan lọ́nà tó tọ́ gan ní tàwa gan máa lè dùn, tá sì máa nókàn léyìí tó balẹ̀. Apá abita wà rí lórílẹ̀‐èdè Nàìjíríà o, ààrẹ Buhari pé wọ́n ti sọ bọ́ǹbù, ó ti ju bọ́ǹbù sọ́kọ̀ tòun náà rí, àmọ́ orí ló padà kó òun yọ. Láti ìgbà náà tí ìdí àkókò iṣẹ́ mọ́ èèyàn tó ti gbẹ̀mí mì tá a lè kàyé wọn, ṣé mọ́ èèyàn tó jẹ́ pé ó ti padà fẹ̀mí ṣòfò tá a lè kàyé wọn, tí wọ́n látàrí ìgbésùnmọ̀mí yìí náà ni. Báwọn kan bá dìde wípé àwọn ò fẹ́ ìgbésùnmọ̀mí mọ́, wọ́n sọ wọ́n dọ̀tá ìlú, wọ́n sì gbógun tì wọ́n. Kọ́lọ̀ wá ṣàánú wa ń bẹ̀ ní ẹ̀yìn àgbààgbà, ẹ̀yin olóye, ẹgbọ́n ohun táàrẹ Muhammadu Buhari náà sọ. Wọ́n pé wọ́n ti gbé bọ́ǹbù sínú ọkọ̀ tàwọn náà rí. Àwọn tó wá gbé bọ́ǹbù ká mọ́lé ńkọ́, àwọn tó gbé bọ́ǹbù ká mọ́ nílé ẹ̀kọ́, àwọn tó lọ jí gbé nílé ìwé ńkọ́, àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ pé òǹkà wọn ò níye. Ẹjẹ́ mú mi èyí tó wà lóde níbi tó pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí máa ti àwọn ibi tí wọ́n kó epo sí nílẹ̀ yìí. Wọ́n ní àwọn ò nífẹ̀ẹ́ sí bí epo ti ṣe wà tí wọ́n ṣe tà á. Wọ́n ní bá tiẹ̀ ń ta epo ọ̀hún wọ́n lójú. Wọ́n ní ó kọjá iye tí àwọn fọwọ́ sí pé kó máa ta epo náà. Wọ́n ní ìdí gan rẹ̀ táwọn ṣe fẹ́ ti bí wọ́n ti ń tepo ìpa. Tẹ́gbẹ́ bá wo iye léyìí tẹ́ kó máa tepo ọ̀hún, wọ́n ní ó tó bí 96 níye. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá iye tó ń tà á, ó tó bí 300 níye sókè díẹ̀ sí. Tẹ́gbẹ́ ìgbà tó kù díẹ̀ kọ́dún tuntun wọlé dé, epo ọ̀hún lọ sókè, ó lọ sókè gidi gan ni, ó sì ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nílẹ̀ wa Nàìjíríà. Ẹ jẹ́ tún wo nǹkan míì léyìí tí àwọn ẹgbẹ́ tí a mọ̀ sí ti tí ó ń rí sí ètò epo nílẹ̀ yìí sọ. Wọ́n ní pé táwọn bá débẹ̀ tán láti pé àwọn fẹ́ tibẹ̀ pa, àwọn á bu àwọn tó pé wọ́n ń ta epo lọ́wọ́n gógó káwọn tó tibẹ̀ pa náà. Àmọ́ Ipman wá sọ̀rọ̀ kankan, wọ́n ní pé bàbá kan tibẹ̀ pa lásán, bẹ́ẹ̀ pé epo tó wà ń bẹ̀ jáde, ẹ̀kọ́ ń ṣe ra wa ní pé kò sí epo tá máa lò, ibẹ̀ náà lè po wà. Tó bá lè kọ́ tó pé epo tó wà ń bẹ̀ jáde, àwọn yòókù wọ́n á sùkùtù wọn gírí. Òótọ́ ni, wọ́n bá gbé ìgbésẹ̀ yóò ṣeé ṣe káwọn iléeṣẹ́ yòókù tó ń tepo káwọn náà bẹ̀rẹ̀ sí ṣòkòtò kọ́ bẹ̀rẹ̀ sí máa tepo ní ìtẹ́kọ̀tà. Nígbà míì lóòótọ́ ẹ̀bí iná wà lọ́wọ́ ìjọba, tó pé ó yẹ káwọn fúnra wọn káwọn náà níbi ìkópo sí àwọn tó dá gbogbo ẹ̀ sọ́wọ́ iléeṣẹ́ aládàáni kan. Èyí lè ṣe àkóbá èyí tó pọ̀ níye fọ́rọ̀ epo nílẹ̀ ìwà Nàìjíríà. Ọwọ́ Ọlọ́run ló gbọ́ ẹ̀ wà báyìí, apá ibi tá a wà rè o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ DSS dúnkòkò mọ́ wọn títí tí wọn ò gbọ́, kàkà képo wálẹ̀ ṣe lè po tún hàn sí. Ní báyìí ẹgbẹ́ lè tó tún rí sí epo títà nílẹ̀ yìí ló tún dìde tó yẹ ti ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà. Kọ́nà wá ṣàánú wa lápá ibi tàkúrà wá sí yìí náà ni. Wọ́n pé ìmíì tó tún bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pé CAN níbẹ̀ sí fún àwọn olóṣèlú wípé Ẹ tẹ́ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ pé lóṣèlú tí àwọn tún wà tẹ́yìn tẹ́ pé ó tẹ́ pé ń wà kòkò mí, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ àlùfàǹṣá sáwọn èèyàn. Ọ̀rọ̀ tó bá wù ní lẹ máa sọ. Ẹ lè ní pé ẹ káwọn lè máa ṣoko, ẹ àwọn iṣẹ́ ń sá lọ, ẹ bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé ẹ sì ń lù ú. Wọ́n ní pé ẹ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ máa wọlé lọ́dún 23 o, tó pé àwọn agbára wà, àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ń kọ́, tí 23 bá tán, ayé sì wà. Tí 2023 bá tán, ẹ sì máa gbélé ayé. Báwo lè fẹ́ rìn sí? Ìbò fẹ́ lọ sí? Ọ̀rọ̀ wo lè fẹ́ sọ fún àwọn èèyàn pé báyìí mo fi ṣe agbára, báwo mo ṣe wà ní ìgbà tí mo wà nípò? Wọ́n ní ẹ máa rántí pé lẹ̀ ń yọ̀, nítorí ẹ̀ tẹ̀ jẹ́jẹ́. Àjọ kan ní fọ̀rọ̀ léde gidi, wọ́n dẹ̀ sọ ìtẹ́kù. Wọ́n ní pé lọ́dún 23 tẹ wọ̀ yìí, nǹkan tẹ́ bá sọ, gbogbo ìlérí tẹ́ bá ṣe pátápátá, ẹ mú ṣe fún àwọn ọmọ Nàìjíríà. Tẹ́ pé àìmúlérí yín ṣẹ, ó ṣe kó padà fa wàhálà tó ti lọ́gbọ́lọ́gbọ́n. Tẹ́ bá múlérí yín ṣẹ, àwọn èèyàn máa fọkàn tán yín, wọ́n sì tẹ̀lé yín nígbàkigbà tí bá ti ń gbé àpótí ìdìbò. Àmọ́ tẹ́ ẹ̀ bá múlérí yín ṣẹ ńkọ́, ó ṣeé ṣe pé pọ̀pọ̀lọpọ̀ wọn ló máa fà sẹ́yìn tó sì nígbàgbọ́ nu yín mọ́. Tẹ́wọ́ lẹ́yìn rẹ̀ yìí, ẹ padà wà lórí ìjókòó lásán, ẹ sì máa wò tẹnikẹ́ni ò sì ní súnmọ́ yín ni. Tẹ́wọ́ lẹ́yìn 23 nǹkan, ayé ṣì ń lọ, ẹ dẹ̀ sì máa tọ̀ náà ni. Ẹ jẹ́ àmú ìmí èyí tó wà níbí láàárọ̀ yìí. Àjọ kan tí a mọ̀ sí MBF, wọ́n wí fún ààrẹ Buhari pé bàbá, ẹ wo, ká má parọ́ fún yín, ṣé ká má tàn yín, ẹ fìdí rẹmi ni. Gbogbo ìṣèjọba láti ọdún 2015 wọ 2022, ẹ fìdí rẹmi pátápátá. Ẹgbẹ́ àwọn olùsọ pé nǹkan báyìí pàtó òun lẹ ṣe. Ẹgbẹ́ MBF ló wí bẹ́ẹ̀, tá pè ní Middle Belt Forum. Wọ́n pé ihun ẹ̀yọ̀ kan tẹ́ lè fi ṣe, ẹ lè fi yẹ kí nǹkan padà wà nípò, wọ́n ní pé kẹrí pé ètò ìdìbò 23 ó lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀, wàhálà ò sí, ìjà ò sí, ìdààmú ò sí, wúkèwúdè ò sí. Ẹni tó bá wọlé sọ ọ́ bí edékùrọ́, òun ní kẹ́ gbogbo rà fún. Torí tẹ̀ bá ṣe yìí, ó ṣeé ṣe kí gbogbo nǹkan òun padà wá dojúrú, ká má tẹ̀ wá rẹ̀yìn ẹ̀ kẹ́pẹ́ ìṣèjọba yín ló máa gbé ìjọba yìí. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe èyí tó tọ́, ó ṣeé ṣe kí nǹkan ṣì padà yí padà fún yín. Àkókò péréte tó kù yìí fún yín, ààrẹ Buhari. Wọ́n pé ààrẹ Buhari, ẹ ṣeun tó tọ́ lọ́dún yìí, ètò ìdìbò ẹ̀yin gbẹ́ jẹ́ kó lọ ní ìrọ̀wọ́ ìwọ̀sẹ̀ láìsí wàhálà. Ẹ̀gbọ́n sọ pé nígbà táàrẹ kọ́kọ́ wọlé, ọ̀pọ̀lọpọ̀ ìlérí tó ṣe, gbà tó tún wọlé lẹ́ẹ̀kejì, àkókò yìí ń kọ́ àwọn àrùn pé kó bí a kò tẹ̀ ṣe dáadáa, kó tẹ̀ ṣe àkókò yìí ṣe tẹ̀ ṣe dáadáa fáwọn ọmọ Nàìjíríà. Àwọn èèyàn kàn ń kú bí ìrẹsì, wọ́n kàn ń kú bí ẹdìyẹ èyí tó ń pa lọ́jọ́ Kérésìmesì. Àwọn nǹkan àwọn èèyàn ń sọwọ́ nù, bẹ́ẹ̀ ní sọ ìgbénu. Ṣé ìlànà, ṣé báyìí la máa ṣe lọ? Ṣé eléyìí ọkọ̀ ìta máa wọ̀ lọ rèé? Àti pé gbogbo ẹ̀ ń da, ó ń da, ó ń da nílẹ̀ wa Nàìjíríà. Kọ́nà wá ṣàánú wá nílẹ̀ yìí ni. Èmi tó tún bẹ́ẹ̀ ń bí ló ń pe àwọn òbí àwọn ọmọ Chibok léyìí tí wọ́n jí gbé. Wọ́n kọ lẹ́tà sí ààrẹ Buhari, gbogbo ìlérí tẹ́ ṣe fún wa, ẹ̀ tí ìmú ẹ̀kọ́ ṣe bẹ́ẹ̀ o. Àwọn ọmọ tó jí gbé tó tó bíi 280, lọ́yẹ́ pé díẹ̀ ni wọn ló ti padà wálé, tẹ́ pé tó ti wà lọ́dọ̀ àwọn aláwí lóyè tó bíi 96 níye. Wọ́n ní iye àwọn tó wá tó yìí wà lọ́dọ̀ àwọn alákatakítì yìí lọ́pẹ́ àwọn fẹ́ gbà wọn padà, bí bẹ́ẹ̀ kọ́ àsobíà yóò so. Ó kú látọ̀ ní 2014 tó ti kọ́ àwọn ìlọ tí ìdá àkókò yìí wọn tí ìdí wọn gbẹ̀jọba ààrẹ Buhari ní kọ̀kọ̀ ṣe sí. Níbo làwọn wá fẹ́ bá yàrá já? Àwọn òfin lè máa ṣe ìrántí àwọn ọmọ lọ́dọọdún táyì máa fi parẹ́. Àwọn fẹ́ mọ̀, àwọn fẹ́ rán àwọn ọmọ náà sójú, àwọn fẹ́ gba ọmọ padà. Ohun tó pọ̀lọpọ̀ wọn sọ nínú lẹ́tà tó kọ, wọ́n ní pé nígbà táàrẹ Buhari kọ́ wọlé lákọ̀ọ́kọ́, ó ṣèlérí yìí, wọ́n ní àwọn òrídò ẹ̀ẹ̀kejì, àwọn òtúrídò akó táwọn wáyé, àwọn fẹ́ rán ọmọ yòókù padà gbà padà. Abiyamọ wọn kú ọ̀rọ̀ mọ́ tí pọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́pẹ́ wọ́n pèpè yìí, abiyamọ ni wọ́n. Wọ́n sì kọ lẹ́tà sí ààrẹ Buhari lóòótọ́. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ́tà yìí, ṣé ààrẹ Buhari ti ẹ̀ rí? Ìbéèrè kan ṣoṣo tẹ́yẹ ká bíra wa nìyẹn. Tí kìíní ọ̀hún ò bá dìròyìn ẹ́, ṣé wọ́n máa mú fún ààrẹ ńgbà míì? Iṣẹ́ rèé, nǹkan ẹ̀kan tí ààrẹ Muhammadu Buhari tó lè ṣe fún àwọn òbí rèé ní pé kó gba àwọn ọmọ ìpadà lọ́wọ́ Boko Haram. Àwọn Boko Haram sì rèé, wọ́n ń fẹ́ lánàá gbó èè sẹ́ni fẹ́ lọ bá wọn. Àwọn tó lókun tó yẹ kó lọ bá wọn náà, wọ́n á máa sọ pé kò síbọn. Ṣé ẹ̀bì tí wọ́n wá náà wà ní?
Ẹ̀bí wọn kọ́ tó bá sọ pé àwọn ò ní ìbọn tó yẹ káwọn lè fi jà o, tó bá sọ tán, àwọn tó sọ̀rọ̀ yìí wọ́n á lọ kó wọn. Ó di wà wọ́n wọ̀ nìyẹn. Ẹ̀wọ̀n tẹni tó sọ̀rọ̀ níjọ́ sí pé wọ́n ń kó epo láti Nàìjíríà lọ sókè òkun dèní, kí ló ṣẹlẹ̀ sí wọ́n tì mọ́lé ni tí dàkókò yìí pé oníkálukú wà bẹ̀rẹ̀ sí ní dákẹ́. Apá abita wà rèé o lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ibi tá a sùn sí rèé, ibi tá a kọ̀wé sí òun gan lẹ́tí rèé. Wọ́n ní pé lọ́jọ́ ọdún tuntun tàyèké Happy New Year tán làwọn agbénipa kan ṣàdéyàwó ilé kan ní ìlú Ìbàrà ní ìpínlẹ̀ Ògùn bí. Wọ́n pé tọkọtaya kan lọ́ṣàdé gbẹ̀mí lẹ́nu wọn, bẹ́ẹ̀ wọ́n tún jí ọmọ wọn ọkùnrin kan gbé tóun ti ọmọ ọ̀dọ́ wọn kan. Kódà wọ́n ní pé lẹ́yìn tó jí wọn gbé wọ́n tún sọná sí ilé ọ̀hún. Èyí wá jẹ́ ìròyìn tó yẹ pé ó bani lọ́kàn jẹ́ púpọ̀. Tẹ́gbẹ́ kété táwọn ṣe Happy New Year tán ní dédé aago 12 ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Wọ́n ní ọkọ jẹ́ òṣìṣẹ́ báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyàwó sì jẹ́ òṣìṣẹ́ ti fáfitì èyí tó rí sí ohun ọ̀gbìn ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ti ìjọba àpapọ̀, ìyẹn FUNAAB. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn míì tí wọ́n padà wá ń jáde wípé wọ́n padà rí òkú ọmọ ọ̀dọ̀ yìí tó ń tọ́ ọmọdékùnrin yìí lẹ́yìn tí wọ́n jí gbé, tí ó jẹ́ ọmọ àwọn olóògbé méjèèjì létí odò kan, lẹ́yìn tó ṣe fi hàn pé wọ́n pa gbogbo ẹbí ni. Kọ́lọ̀ wá ṣàlùwà lọ́dún tuntun 2023, ìpínlẹ̀ Ògùn, ètò àbùdá torí bí ètò ààbò bá wà, ó ṣe káwọn ti láwí máráyé àti wọlé. Lóòótọ́ àwọn ti láwí náà gbóná jọjọ, ìwà burúkú tó wà lọ́wọ́ wọn kò ní jẹ́ kí àwọn náà kọ́ fàyè sílẹ̀ rọ́wọ́ tiẹ̀ bà wọ́n, gbogbo ló máa dá láti wọlé. Àwọn síbẹ̀síbẹ̀ ohun tó jà jù ni pé kí ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń ti ìjọba ìpapọ̀ nílẹ̀ yìí kó ró àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lágbára tó tọ́ kí nǹkan lè ṣẹnu rè. Torí pé ètò ààbò nílẹ̀ yìí ó jẹ́ ohun tó ń kan ní lónìí mú púpọ̀. Ojoojúmọ́ làwọn èèyàn ń gbẹ̀mí mì. Àtúwọ̀n 2023 àtúgbò yìí ní ìpínlẹ̀ Ògùn tó sì jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀. Àdúrà tiwa láti iléeṣẹ́ BGI ni wípé irú nǹkan báyìí kò tún ní ṣẹlẹ̀ mọ́ lágbo àṣírí, kódà kò ní kọlu ẹ̀yin àti ẹ̀yin lágbo Ọlọ́run. Àmọ́ síbẹ̀síbẹ̀ ètò ààbò ló ṣe pàtàkì jù tó sì ṣe kókó jù. A sì ń ròyìn pé ká ibẹ̀ sí máa gbàdúrà bákan náà pé ọdún 23 tí a wà yìí yóò sàn wá sówó ọmọ àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. Bákan náà ikú yóò rí wa kété, kò ní dọ̀dọ̀ tiwa lágbo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òyì látòrí ti ààrẹ Muhammadu Buhari lè tẹ́pọ́n sọ fún ààrẹ Buhari pé bàbá ẹ fìdí rẹmi pátápátá. Kódà ìtí ààrẹ fún wa sọ pé òun náà rí i pé ajú bọ́ọ̀bù sóhun náà òun náà bá ti gbẹ́mí mì. Ẹgbẹ́ gbogbo ìpápátá ló lékè nkà tó lè ṣe àfihàn pé ààrẹ fún ààrẹ gan mọ̀ wípé ìgbésùnmọ̀mí pọ̀ nílẹ̀ yìí. Òun gan wọ́n ti ta kíní ọ̀hún sóhun gan rí nígbà kan pé di pé wọ́n tún ṣe míì fún lọ́dún tó kọjá. Àmọ́ síbẹ̀síbẹ̀ kíní ọ̀hún padà wá ń tún lu sí ni, kò wálẹ̀. Kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin lóye ayé, ọ̀rọ̀ rèé o, ibi tó kọ̀gùn sí wa rèé lọ́dọ̀ tí ń bẹ̀yẹn. Kílẹ̀ rò sà, kílẹ̀ rò mà, ẹ fẹ̀rù gbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀ ẹ̀kọ́ síbẹ̀ ẹ̀jẹ̀ àgbọ́. Àmọ́ rírì yín o, a sì ń gbádùn yín gidi gan ni. Gbogbo ohun tí ẹ̀kọ́ pápátá là ń kà. Ẹ wò ó, à ń kí yín, a sì ń rọ̀ yín wípé àpò ọdún àsìkò ọdún tuntun lè ta wọ̀ yìí, gbogbo ohun ìbànújẹ́ pátápátá yìí tó wà ní 23 kò ní dọ̀dọ̀ tiwa lágbo àṣẹdẹ́dùmarè. Ẹ rí pé ẹ tẹ̀lé wa lórí ìpò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Sọ́ni Sodiq Abiodun ń relé láàárọ̀ tòní títí gbà míì tátù máa fi àwọn ìpàdé. Àkú ọdún, àsìkò ìyèdún.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV.
The Pacesetter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.